Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti lè máa wò mí ní déédéé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ bá mi gbà bẹ́ẹ̀ pẹ̀lú ohun tí mo tún mú wá lónìí. Ó ní wípé àwọn ọkùnrin kan, ìyẹn àwọn ọkọ nínú ilé, wọ́n máa ń bínú gidi sáwọn ìyàwó wọn. Òmíì á tiẹ̀ sọ wípé ojú ara ìyàwó òun ti fẹ̀ jù. Òmíì á wípé ah, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, pé ó ti ń ṣèṣekúṣe ni, òun ló jẹ́ kójú ara rẹ̀ kó fẹ̀. Wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ ní dédé àsìkò yìí. Ojú ara obìnrin, kí ni tó yẹ ká mọ̀ nípa ẹ̀? Ṣé lóòótọ́ tójú ara obìnrin bá ti fẹ̀, ṣé kíní lójú ó fẹ̀, ìyẹn ìbálòpọ̀ káàkiri káàkiri? Ṣé ìbálòpọ̀ káàkiri káàkiri pẹ̀lú àwọn míì, ṣóun ló jẹ́ kójú ara ó fẹ̀? Àbí kí ni tó máa ń mú kójú ara obìnrin fẹ̀? Àwọn tójú ara wọn máa ń fún, kí ló ń jẹ́ kí ojú ara obìnrin kó máa fún? Ọ̀dà gbogbo ẹ̀ lákòókò mọ̀ lórí ètò yìí. Ẹ wá jẹ́ ká mú báyìí, kò sí bá a ṣe wá fẹ́ ka figure 10 tá à ní bẹ̀rẹ̀ láti figure 1. A bẹ̀rẹ̀ láti 1, 2, 3, 4, ìyẹn ní èjì ẹ̀ta kó tó dórí ẹlẹ́ẹ̀kẹwàá. Nítorí ìpele ìpele là kọ́lé, ìpele ìpele là kàṣẹ̀, létòlétò báyìí ó ń ṣe ní àgbàdo tó ọmọ tiẹ̀ láàlà, létòlétò láàtún mọ́ wọn wá. N tó wà ń bẹ̀rẹ̀ n tí mo sì fẹ́ ká mọ̀, ó pọn dandan ká mọ̀ kíní kan tí à ń pè ní ìbálé. Ìbálé ni ọ̀pọ̀lọpọ̀ ń pè ní virginity, ṣùgbọ́n o, ṣé bẹ́ẹ̀ lórí? Mo fẹ́ ká kọ́ mọ̀ kíní kan pé a condemn ìmọ̀ àwọn baba ńlá baba wa. Lórí ìmọ̀ wọn ni àwa náà ta tún ṣèwádìí, òun là ń mọ lórí ìpìlẹ̀ wọn làwa náà mọ lélẹ̀. Ṣùgbọ́n ìdàgbàsókè tó bá bá àwùjọ kan, tó bá bá ìran kan, fún àpẹẹrẹ ẹ wo irú ìran Yorùbá, ìdàgbàsókè tó bá ń bá ìran Yorùbá kò ṣẹ̀yìn ìwádìí tí a ti ń ṣe lórí àwọn ìwádìí táwọn baba ńlá baba wa ti ṣe. Ọ̀dà, kí ni ó wá yẹ ká mọ̀ nípa ẹ̀? Tá a bá ń sọ̀rọ̀ nípa ìbálé, wọ́n á ní virginity ni. Ṣẹ̀fẹ̀ gbọ́, virginity òun kọ́ ní ìbálé o. Ìbálé òun ní hymen. Hymen tí ó wà lára obìnrin. Báwo ló ṣe wá máa ń rí? Ó ní kíní fẹ́lẹ́fẹ́lẹ́ kan báyìí tó máa wà lójú ara obìnrin. Bó ló ṣe ń débẹ̀, màá mú yẹn wá. Ṣùgbọ́n kíní fẹ́lẹ́fẹ́lẹ́ tó wà lójú ara obìnrin yẹn gan, òun ni ó jẹ́ pé tọkùnrin bá fẹ́ bá obìnrin lájọṣepọ̀, bóyá obìnrin yẹn fúngbà àkọ́kọ́ ni, obìnrin yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ ọkùnrin, ìgbà yẹn ni wọ́n á tó já kíní awọ fẹ́lẹ́fẹ́lẹ́ kan tó wà lójú ẹ̀. Ìyẹn gangan náà ń pè ní hymen. Kì í ṣòun ní virginity o. Ọ̀pọ̀lọpọ̀ ló wá jẹ́ pé wọn ò kí ń ní. Ẹ rí i pé tẹ́lómi bá bẹ́lómi lájọṣepọ̀, á ní à á ní kò mú ẹ̀jẹ̀ jáde, kò òun ò bá nílé. Kì í ṣe gbogbo ẹni tí ẹ bá ṣe é fúngbà àkọ́kọ́ tí kò lẹ́jẹ̀ tàbí tí kò jẹ́ eléyìí tó yẹ pé ó lẹ́jẹ̀ náà ni ẹ jẹ́ kí n lò, torí òun ní ìgbàgbọ́ wa. A máa ń rò pé bóyá kò rí bẹ́ẹ̀ tàbí kò sí ní ó ti mọ ọkùnrin rí ṣáájú tèèyàn. Àwọn kan tiẹ̀ máa ń sọ wípé obìnrin wípé tán bá tiẹ̀ tún ṣe tẹ́kù ò tí ì pọ̀ tó ti ṣe, bóyá pé ó tún wá pẹ́ síra, kó tún máa padà dí padà, ìbálẹ̀ ìwú padà o. Ṣùgbọ́n kí ni tí ó yẹ ká mọ̀ nípa ẹ̀? Màá mú wálé ọkọ̀ kan. Tá a máa sọ̀rọ̀ nípa ìbálé, ìbálé ni hymen, kì í sì ṣe eléyìí tó ń pè ní virginity o. Ẹ wá gbọ́, ìbálé jẹ́ awọ fẹ́lẹ́fẹ́lẹ́, awọ fẹ́lẹ́fẹ́lẹ́ kan tó wà ní ojú ara obìnrin. Ó sì máa ń dàgbà pọ̀ pẹ̀lú ọmọ nínú oyún. Ó máa ń dàgbà pọ̀ pẹ̀lú ọmọ nínú oyún. Nígbà tá a bá ti lóyún ọmọ ló ti máa máa dàgbà pọ̀, ló ti máa máa dàgbà pọ̀ nínú aláboyún, á máa dàgbà pọ̀ nínú aláboyún tí yóò wà ní nígbà bá ti ń tó bí oṣù kẹsàn-án tí wọ́n ó bí, á ti wá máa dá ní ihò, á lu òmíì, á lu ihò ẹyọ kan tóró. Òmíì ihò ẹyọ kan ló máa ní. Òmíì kò ń ṣe ihò ẹyọ kan, òmíì á ní ihò bí méjì, èmíì á ní lútúlútú lútúlútú bí ìgbà tán bá Dá nǹkan lu wútúwútú bí ojú asẹ́, ẹ ti mọ irú ẹ̀ ẹ̀hẹ́. Omi ìsèré kò tiẹ̀ ní ní rárá. Ṣùgbọ́n eléyìí tí ò wá ní ojú wò rárá, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Gbogbo àlàyé yẹn ni ẹ tún mọ̀ o. Ó sì máa ń dàgbà, bó ṣe ń dàgbà tó wá di pé wọ́n bí ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́, yóò máa dàgbà pẹ̀lú ọmọ. Ṣùgbọ́n oríṣiríṣi wà ní àwọn ìbálẹ̀ yìí wà ló jẹ́. Oríṣiríṣi ìbálẹ̀ ló wà. Ìbálẹ̀ pé oríṣiríṣi. Ẹ sọ pé kí n ṣí kí n kẹ́ ẹ wò ó. Ìbálẹ̀ kan wà tí wọ́n ń pè ní cribriform, ìyẹn là ń pè ní ìbálẹ̀ ajere. Báwo ló ṣe rí? Ó lẹ̀ ń wò nínú àwòrán yìí. Àwòrán bóyìn ṣe máa ń rí ní tiẹ̀ nìyẹn, ìyẹn cribriform. Ìbálẹ̀ míì tún ni wọ́n ń pè ní microperforate, òun náà wà lójú àwòrán yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa máa rí àwọn ìyàtọ̀ tó wà ńbẹ̀. Ìmíì tún wà tí wọ́n ń pè ní septate, ìyẹn náà tún wà ńbẹ̀. Àwọn kan ń pè kan ní annular hymen, òun náà wà ńbẹ̀, ìyẹn ti ìbálẹ̀ annular. Ṣùgbọ́n ìkan wá wà wọ́n ń pè ní imperforate, ìyẹn ní lákìrìbòtò. Lákìrìbòtò yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn nínú ilẹ̀ Yorùbá máa ń sọ pé à kò lójú ara, àwọn tí ò lójú ara, àwọn tí ò lójú ara, kíní fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn ló dí lójú ẹ̀. Ó ní tí wọ́n yẹn ò kí ń níhò, àwọn tí kò kí ń níhò yẹn ó ní imperforate. So àwọn yẹn ni à ń pè ní lákìrìbòtò. Tí a bá rà àwọn obìnrin kan wá ní lákìrìbòtò lélẹ́yìí, lákìrìbòtò ń tọ̀hún, ìyẹn ní lákìrìbòtò. Ṣé wàá rí ti lákìrìbòtò tá à ń sọ yìí, ti lákìrìbòtò yẹn, òun tún ó wá jẹ́ pé iṣẹ́ abẹ ni wọ́n máa ṣe fóun kóun tó lè ní ìbálòpọ̀. Ṣùgbọ́n ó máa ń múnira wá fún àwọn tó bá jẹ́ lákìrìbòtò, nítorí pé nǹkan oṣù tí wọ́n ń ṣe, ẹ mọ̀ wá gbàgbé, ẹ mọ̀ pé mo ní ó máa ń ní ojú wò fitífití pẹ̀lú bí wọ́n ṣe tí ìmọ̀kùnrin ló máa ń lójú wò fitífití kéékèèké kan. Ibẹ̀ ni nǹkan oṣù wọn ń gbà jáde, nǹkan tí obìnrin máa ń ṣe lóṣooṣù yẹn, ibẹ̀ ojú wò yẹn ló ń gbà jáde kó tó di pé èèyàn á mọkùnrin gan, tó jẹ́ pé wọ́n á fi kíní ọkùnrin dà lù tán pátápátá. Ẹ wá mọ̀ tó wà ń bẹ̀rẹ̀ nínú títí eléyìí, tó bá ti wá di wípé ó ti wá ń dàgbà, ó ti bàlágà tó àsìkò tó yẹ kó máa ṣe nǹkan oṣù, kò rí nǹkan oṣù ṣe, ó máa máa dà á láàmú, ó máa máa ṣe bákanbákan sí i. Èyí wá ló máa mú kí wọ́n ṣe ìwádìí eléyìí tí wọ́n pè ní ìwádìí pé kí ló ṣe é. Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n á gbé lọ ilé ìwòsàn, òun lẹ fi máa wá rí tó jẹ́ pé wọ́n á wá ṣe iṣẹ́ abẹ, wọ́n á ṣe iṣẹ́ abẹ, òun ni wọ́n á padà wá ṣe fún un. Ṣé rí iṣẹ́ abẹ tí wọ́n wá padà ṣe fún yìí, iṣẹ́ abẹ yẹn gangan òun ni á wá mú, òun lá wá mú kí ó wá lè máa ṣe nǹkan oṣù yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìyẹn ní òun lá sì tún jẹ́ kí ó wá lè padà máa ní ìbálòpọ̀. Òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fi jẹ́ pé ní ilẹ̀ Yorùbá wọ́n ní lákìrìbòtò, wọ́n ní kíni, wọ́n ní ṣùgbọ́n o bó ṣe jẹ́ gan-an gẹ́gẹ́ bí ìwádìí bó ṣe fi hàn. Nítorí wà ń bẹ̀rẹ̀, ṣé rí gbogbo àwọn ìpele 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 nǹkan yìí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi á fẹ́ bóbìnrin mi lájọṣepọ̀. Bí ó bá ti fẹ́ bá lájọṣepọ̀, ó lè wò pé à ṣebí wọ́n ní kò tí ì mọ ọkùnrin rí, ṣùgbọ́n nígbà tó ń débẹ̀ kò mọ̀ ṣẹ́ díẹ̀, kò sí kíní kan, kò sí gbá kan. Àwọn nǹkan tó ń fà á gẹ́gẹ́ bí ìwádìí ṣe jẹ́ àmọ́, ó ṣeé ṣe kó jẹ́ àwọn erépa kan tí obìnrin ti ṣe rí láwọn àsìkò kan. Ó lè jẹ́ oríṣiríṣi àwọn wàhálà kan tó jẹ́ nǹkan bọ̀, ṣùgbọ́n kò lè dédé ṣe bí kò ṣe nǹkan tó bá ní agbára nú. Ó tiẹ̀ lè mú ẹ̀jẹ̀ wá ńgbà náà, kẹ́ni yẹn mọ́ tiẹ̀ ríro tàbí kó mọ̀ kà á kún. Tó bá dìgbà yẹn, ẹ̀ẹ̀kan tó bá dẹ̀ ti já, ó ti já nìyẹn. Kò ṣẹ̀ṣẹ̀ sí ní tẹ́ ẹ fẹ́ sọ mọ́, ó ti já nìyẹn. Kò wá ìdí wá nìyẹn tó fi wá jẹ́ pé àwọn olóyìnbó àti àwọn onímọ̀ sáyẹ̀nsì tí wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ fi wá sọ wípé nígbà míì bọ́kùnrin bá dé bẹ́ẹ̀, ìyẹn tó bá fẹ́ bóbìnrin lájọṣepọ̀, bóyá obìnrin yẹn wá sọ pé ìgbà àkọ́kọ́ dẹ̀ lé yìí o, tó wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni ó ṣe tí ò wá bẹ́jẹ̀ tàbí tí ò mẹ́jẹ̀ jáde, kò túmọ̀ sí wípé kò kí ń ṣe pé ìgbà àkọ́kọ́ yẹn ní tòótọ́. Bó tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge lónìí, àwọn obìnrin, wọ́n máa ń fi parọ́ torí irú àwọn nǹkan yìí, wọ́n á sá sábẹ́ ìka yẹn pé àwọn ò tí ì mọkùnrin rí o, tó sì jẹ́ wípé wọ́n ti mọ̀ rí. Ṣùgbọ́n ẹ wá tún wá gbọ́ ìyàtọ̀ díẹ̀ tí ó tún wà ń bẹ̀rẹ̀ yìí, ojú ara wọn tún sì máa dí dáadáa. Mi sọ wípé ẹni tó ti ń ṣe dáadáa náà, tó ti ẹlòmíì gan tó ti bímọ, gẹ́gẹ́ bí ìwádìí ṣe já mọ̀, ojú abẹ́ wọn míì tún máa ń sì ń fún dáadáa. Kò túmọ̀ sí pé kò lè fún, ṣùgbọ́n ara àwọn àmì díẹ̀ téèyàn tó fi mọ̀ ni wípé yóò fún.
Torí pé kò tí ì use mọ́rú nǹkan bẹ́ẹ̀, àti pé n tó máa máa bí níní, a ní àwọn èròjà kan nínú ara obìnrin tẹ́ pé máa bí ohun tó máa máa mú kóbìnrin fẹ́ ní àjọṣepọ̀, kó fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin, kò ní tí ì pọ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lára irú obìnrin bẹ́ẹ̀ bí tẹni tó yẹ kó ti ń ṣe, ó ti ń wọ̀ lára. Ìyẹn gẹ́gẹ́ bí ìwádìí ṣe já mọ̀. Ṣé wàá rí nǹkan tó wá yẹ kéèyàn mọ̀ nípa ìbálé? Ìbálé tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó jẹ́ ipò àìmọkùnrin nínú ìgbàgbọ́ Yorùbá. Mo ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nígbà míì kò rí bẹ́ẹ̀ tán. Ìbálé láì tí ìmọkùnrin ó ti lè já, ṣùgbọ́n ìgbà Yorùbá ni pé tàn bá ti bá a níbẹ̀, tó bá ti já, kò ti mọkùnrin nìyẹn. Kò rí bẹ́ẹ̀ ní 100%. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ń ṣe bọ̀, mo mọ̀ pé onílàákàyè ní ẹ̀yìn náà sì ti ń bá wa fòye gbé. Ẹ wá tún mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí nípa ti pé ẹ̀jẹ̀ jáde ńbẹ̀, ẹ̀jẹ̀ kò jáde ńbẹ̀ o, kò túmọ̀ sí wípé obìnrin yẹn ó ti mọ ọkùnrin tẹ́lẹ̀ tàbí kò tí ì mọ ọkùnrin tẹ́lẹ̀ ló jẹ́ kó ẹ̀jẹ̀ jáde tàbí kẹ́jẹ̀ má jáde. Mo fẹ́ ká mọ̀ wípé nìkan wípé ara yàtọ̀ sára àkọ́kọ́. Èkejì bí rẹ̀, ìwádìí já mọ̀ wípé tó bá ti jẹ́ wípé irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan, bí ó ti ṣe wàhálà kan rí, sáré àwọn eré kan rí, gudugudu kan rí, ó ṣeé ṣe bóyá tìgbà náà ló ti ya, ìyẹn tó ti já, tó sì mú ẹ̀jẹ̀ jáde nígbà náà, tó òun ò tiẹ̀ tó fọkàn sí mọ́, rò pé bóyá nǹkan kan tàbí ìṣeṣe kan ni, ó ṣeé ṣe kò ní mú ẹ̀jẹ̀ jáde mọ́ tó bá dìgbà náà. Ẹ jáde láti ibẹ̀ yẹn. Ṣé wàá rí nípa pé fúngbà àkọ́kọ́ tí obìnrin fẹ́ ní àjọṣepọ̀, tó kọ́kọ́ fẹ́ mọ ọkùnrin, àwọn obìnrin míì wà kò kí ń dùn mọ́ wọn. Ọ̀pọ̀ ọ̀dẹ̀ ló máa ń sábà jẹ́ ọ̀pọ̀ obìnrin jẹ́ pé ìjọ àkọ́kọ́ kò ní dùn mọ́ wọn, ó máa dùn wọ́n ni. Ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ wípé yóò dùn mọ́ wọn díẹ̀. Àwọn kan wá wà yóò dùn mọ́ wọn dùn wọ́n ni. Ẹ rí i pé mẹ́ta ni mo mú àlàyé yẹn wá bẹ́ẹ̀ yẹn. Àlàyé àkọ́kọ́, àwọn kan wà yóò dùn wọ́n ni, àwọn kan wà yóò dùn mọ́ wọn ni, àwọn kan wà yóò dùn wọ́n dùn mọ́ wọn ni. Ìwádìí ló já mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá àwọn nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Àwọn bó ṣe wá rí yẹn lọ́dọ̀ ẹlòmíì, bóyá ọkùnrin míì tó wá ń bá alájọpọ̀ bóyá fúngbà àkọ́kọ́ wà pé ah, ṣé bí ìgbà àkọ́kọ́ ni, kò tí ì yẹ kó kárẹ̀ sáré ṣe mọ́ bẹ́yẹn, ó ṣe wá jẹ́ pé ó máa ń rí bẹ́ẹ̀. Ìwádìí sì ló já mọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ara oníkálukú wa ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, kódà ọkùnrin gan ṣọ̀tọ̀ọ̀tọ̀, kódà àwọn ọmọ kan náà tán bí nínú ilé kan náà, ara wọn ṣọ̀tọ̀ọ̀tọ̀, a lè rí bákan náà ní gbogbo bí ẹ̀yà ara wa bó ṣe ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ìwádìí gẹ́gẹ́ bí ohun tí ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi mú ìwádìí jáde, àti àkójọpọ̀ ẹ̀ ló mú èsì já ìwádìí pé ókè, báyìí nìkan ṣe rí, báyìí kọ́ nìkan ṣe rí. Lórí ètò tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ àti ìfẹ́ yìí, òun la tún ti ń là wá lóye lórí eléyìí láti jẹ́ ká mọ̀ ọ́n. Ṣé wàá rí ojú ara obìnrin, mo mọ́ mẹ́nubà lẹ́ẹ̀kan, ìyẹn ojú abẹ́ obìnrin, ìyẹn ojú ara obìnrin, ó póríṣiríṣi. Tító obìnrin míì á fẹ̀, tító obìnrin míì á fún, tító obìnrin míì á dàbí ẹni tó nọ́mà díẹ̀. Báwo nìyẹn ṣe jẹ́? Lákọ̀ọ́kọ́, kẹ́ tó gbọ́ àlàyé yẹn, mo bẹ̀ yín ni láti máa wo ìkànnì Bembeyeke TV ní gbogbo ìgbà. Ìkànnì yìí yóò máa jẹ́ kẹ́ ẹ máa rí àwọn nǹkan ọ̀tun ọ̀tun tá a máa mú wá, tí ó sì jẹ́ ẹ̀kọ́ ńlá láti fi kọ́ra wa, láti lè fi là wá lọ́yẹ̀ ká má bàa wá máa ṣìrìn tàbí ṣìṣe nínú tó ní ṣe pẹ̀lú ròyìn ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò káàkiri pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn, tó fi mọ́ àwọn nǹkan tí yóò máa mú ẹ̀kọ́ wá, tó ń ti ètò tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ àti ìfẹ́, eléyìí tí a lè pè àgbàlá ìfẹ́, tó jẹ́ pé yóò máa túbọ̀ dá wa lẹ́kọ̀ọ́ láti jẹ́ kí ọkàn bí ọkọ àtìyàwó bí wọ́n ṣe lè bára wọn gbé, bí àwọn olólùfẹ́ ṣe lè ṣí ara wọn. Gbogbo àwọn àlàyé tó kúnná ló máa máa wà ló ń wà nínú àwọn ètò yìí, ló dẹ̀ máa tún máa máa wà níbẹ̀. Ìdí nìyí tó fi wá ṣe pàtàkì pé kẹ́ ẹ subscribe sí ìkànnì yìí, kẹ́ ẹ tẹ notification bell yẹn, option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke TV ó yàtọ̀ pátápátá. Àwa yàtọ̀ sí àwọn ìkànnì tí ó kàn máa lo àwọn ọ̀rọ̀ ìbálòpọ̀ láti fi kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ tí yóò túbọ̀ dáyé rú, bayé jẹ́, sọ ẹlòmíì di ìdàkudà. Ìyẹn ó gbọ́ tìta òjókòó. Ẹ já tẹ̀wájú níkànnì yìí. Mo fẹ́ kọ́ wíwá wípé ojú ara obìnrin yàtọ̀ síra wọn oríṣiríṣi, òun sì ní ara obìnrin. Òmíì á fẹ̀, ìyẹn lè táwọn míì sọ pé òmíì á ràn, òmíì á fún, òmíì á dàbí ẹni tó nọ́mà. Kí ló fà á tí ara obìnrin fi rí bẹ́ẹ̀?
Màá tún padà sí ọ̀rọ̀ ẹ̀ kan tó sọ wípé ara obìnrin yàtọ̀ síra wọn. Ṣé tí wàá fẹ́ gbọ́ lóòótọ́ bó ṣe wá yàtọ̀ síra wọn tó, ẹ mọ̀ wá jẹ́ ká tanra wa jẹ. Ẹlòmíì á bẹ̀rẹ̀ sí sápamọ́ sábẹ́ ìka kan, yóò bẹ̀rẹ̀ sí bá sápamọ́ sábẹ́ ìka pé ara ló yàtọ̀. Òótọ́, ara ń yàtọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú láti igun kí ló fà á tí ara fi yàtọ̀, kí ló sì tún fa tàwọn míì tó jẹ́ pé ó dì ń dì ń fẹ̀ síbẹ̀. Ẹ wá gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí ṣe já mọ̀ ojú ara obìnrin. Ṣé rí obìnrin bẹ́ẹ̀ Ọlọ́run ṣe dá wọn, wọ́n jẹ́ pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí í nífẹ̀ẹ́ pàápàá, òun ló jẹ́ pé obìnrin kò gbọ́dọ̀ jẹ́ni tó ń ṣe lè ṣe lè ṣe lè ilé ìbá alájọṣepọ̀ tó ń bá alájọṣepọ̀, ìyẹn tún bá alájọṣepọ̀, wọ́n ń bá alájọṣepọ̀. Ó léwu fóbìnrin, ó léwu fọkùnrin náà, ṣùgbọ́n ó léwu fóbìnrin jù. Ìdí ni pé bí ó bá ti ń ṣe káàkàkàkiri bẹ́ẹ̀, ó máa máa ní ìfẹ́ fún àwọn tó bá ti bá alájọṣepọ̀. Kò sí bó ṣe wù kó rí. Ọkùnrin lè ṣe kó mọ́ tiẹ̀ tó ń ríro mọ́, kó tún mọ́ bá ìgbésí ayé ẹ̀ lọ, kó máa fi gbogbo ara, kì í ṣe pé òun náà ni bọ̀, kò ní fi gbogbo ara dàbí tóbìnrin. Ṣùgbọ́n tí tóbìnrin ó máa ń lágbára púpọ̀. Òun ló ṣe wá jẹ́ wípé ojú ara obìnrin míì bí lọ́kọláya bá ń ṣeré lọ́wọ́, tó sì jẹ́ wípé obìnrin tó jẹ́ ìyàwó obìnrin ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gan-an, ó sì ti fọkàn tán, ó ti wá dẹni tí jẹ́ pé ó tún ìfẹ́ yẹn ti lágbára dímọ̀. Bó bá ṣe ń lágbára sí i, ọkùnrin á máa wọ́ndà pé àá, nígbà tá a bẹ̀rẹ̀ abẹ́rẹ́ ò rí báyìí, ní ìsìn ó ti wá padà ń ṣe sí i. Ìfẹ́ yẹn ni ó máa jẹ́ kí ojú ara ẹ̀ kó túbọ̀ máa ṣe kinní kan tí wọ́n ń pè ní wet. Yóò máa lómi púpọ̀ látara pé ó ní àwọn nǹkan tí yóò máa jẹ́ kó yọ̀ dáadáa. Gbogbo kinní yẹn náà ó máa máa mú kí ó dàbí ìgbà tó ràn sí i lójú ọkùnrin bẹ́ẹ̀. Ara tó tún mú kó dàbí pé ó ràn sí ìgbà míì ni wípé tó bá ń tọ̀ wọn àsìkò kan, tẹ́ bá ti bẹ̀rẹ̀, tó bá ti yá, ẹ rí, ẹ má bínú, ẹ rí wípé àwọn èèyàn kan wà, àwọn ara oríṣiríṣi àwọn lubricant ní àwọn nǹkan kan tí ẹ pé wọ́n lè lò fún ojú ara obìnrin láti lè fi jẹ́ kí obìnrin yẹn gbádùn ìbálòpọ̀ yẹn. Ṣùgbọ́n tó wà ń bẹ̀rẹ̀, tóbìnrin bá ti gbé sí orí pé yes, ẹni tó ń bá lájọṣepọ̀, ẹni tó nífẹ̀ẹ́ ọkọ òun ni, kò sí bó ṣe wù kó rí, ó ṣeé ṣe kí kinní yẹn tún ràn sí. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé kò sí bó ṣe wù kó rí, wọn kì í lè gbé sórí púpọ̀. Ẹ mọ̀ pé kinní yìí tún bá ọpọlọ wa ṣiṣẹ́ lọ́hùn-ún, ìyẹn nípa ìbálòpọ̀. Bóníkálukú dẹ̀ tó ṣe ń gbé sí orí sí, gbé sọ́pọlọ sí, ó jura wọn lọ. Èyí náà tún wà láǹ tó lè sọ bóyá yóò fẹ̀ sí tàbí yóò dínkù sí. Ìyẹn náà, ìyẹn ó gbọ́ sí òjókòó. Bí obìnrin bá fọkàn tán ọkùnrin dáadáa, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó ń fà á. Ẹ rí nínú àlàyé yẹn, òun ló máa fi wá jẹ́ kó yé yín pé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n á ní wọ́n fipá bá lájọṣepọ̀, abẹ́ rẹ̀ wọ́n á ní ó bẹ́jẹ̀, ó ṣe gbá, ẹ̀jẹ̀ jáde nígbà tó fipá bá lájọṣepọ̀. Kò túmọ̀ sí pé ẹni tí wọ́n bá fipá lájọṣepọ̀ yẹn o, wípé kò tí ì máa ní ìbálòpọ̀ tẹ́lẹ̀. Ṣé n tí à ń sọ yìí yín? Ẹlòmíì tó máa fipá bá lájọṣepọ̀, gbogbo abẹ́ rẹ̀ á bẹ̀rẹ̀ sí í dùn ún. Kí ló fà á? Kò túmọ̀ sí pé kì í lájọṣepọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ara rẹ̀ kò tí ì rẹ́ni yẹn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́, tó jẹ́ wípé ẹ ti máa rìn yẹn ní tó fà á nìyẹn. Ara ẹ̀ ò ready fún ẹ mú tipátìkúùkù, ẹ dẹ̀ fagídí, kò sí bí ó ṣe ní múnira dání fúnru ẹni bẹ́ẹ̀. Kò dẹ̀ sí bí ó ṣe ní dùn ún tàbí kó mẹ́jẹ̀ dá jáde. Òun ni wọ́n fi sọ wípé ìbálòpọ̀ tipátipá ó jẹ́ ohun tí kò dára. Now, àìsàn tó mú kí abẹ́ obìnrin kí ó máa túbọ̀ máa fún, àìsàn ó máa ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì rò pé bóyá ẹ tábẹ́ obìnrin yín bá ti ń fún, ewu tún ni. Tẹ́ ẹ bá mọ̀, ìwádìí ló já mọ̀ bẹ́ẹ̀ wípé àwọn àìsàn kan ó lè máa pa àwọn ẹ̀yà ara wọn kan, eléyìí tó jẹ́ pé yóò máa ṣiṣẹ́ fún bí abẹ́ wọn, ojú ara wọn ṣe máa máa ready, tí ó máa túbọ̀ lómi láti fi ní ìbáṣepọ̀ tí ó mú kí gbogbo ẹ̀ ṣe rẹ́gí. Ṣùgbọ́n nígbà tí àwọn kòkòrò àìsàn kan bá ti wọnú ara wọn, ó máa máa pa kíní yẹn díẹ̀ díẹ̀. Á wá di pé obìnrin míì wá ní ohun ò wet, ó ti dry, ó ti dry, ó ti dry. Àwọn àìsàn kan máa ń fà á. Òun lẹ wá máa rí tọ́pọ̀lọpọ̀ á bẹ̀rẹ̀ sí máa mú àwọn lubricants ní gbé kíní kan ní gbégbá kan ní wípé káwọn fi lè fi lájọṣepọ̀, kóbìnrin yẹn lè gbádùn ẹ̀, kí ọkùnrin náà fúnra ẹ̀ lè gbádùn ẹ̀. Torí tí ó bá ti di pé everything bẹ̀rẹ̀ sí hara wọn harahara tó ti ń nira, kò sí bó ṣe wù kó rí, kò ní sí ìgbádùn yẹn mọ́ níbẹ̀. Àìsàn fà á o. Òun ló ti jẹ́ pé ẹ̀yin ọkùnrin tẹ́pẹ́ mọ́ wá bínú sí ìgbà yẹn gan lẹ́ wá máa máa bínú sí ìyàwó yín, ẹ máa máa bínú sí ìyàwó yín. Ẹ gbọ́ dáadáa. Ẹ lọ wò ó, bóyá kẹ́ tètè lọ ilé ìwòsàn, kẹ́ bá dókítà sọ̀rọ̀ kán tètè gbé àwọn ìgbésẹ̀ Kí wọ́n ṣe àwọn ìwádìí tí ó mú irú ara bẹ́ẹ̀ padà bọ̀ sípò, kó má jẹ́ pé àwọn kankan ti ń bàjẹ́ ńbẹ̀. Àti pé ìwádìí tún jẹ́ àmọ́ ọ̀pọ̀ nǹkan wípé pé obìnrin wọ́n jẹ́ pé àwọn fúnra wọn yẹ kí wọ́n máa bójútó ara wọn dáadáa ní gbogbo ìgbà. Ó yẹ kí wọ́n máa lọ sílé ìwòsàn, kí wọ́n fúnra wọn máa wo kí ni ó tún kàn. Káwọn ọkùnrin náà kí wọ́n sì yé máa fi àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ lè fi yẹn judge ẹ̀ lóòótọ́. Ìwádìí náà ló tún jẹ́ àmọ́ kíní kan wípé bí obìnrin bó bá ń lájọṣepọ̀ púpọ̀ jù pẹ̀lú èèyàn kan gan, tó bá ń jẹ́ àjọṣepọ̀ ní gbogbo ìgbà pẹ̀lú èèyàn kan, ó ní tendency torí ara ẹ̀ máa máa dìde àti pé ara ẹ̀ máa máa use mọ́. So ìbálòpọ̀ yẹn á túbọ̀ máa pọ̀ sí tó jẹ́ pé gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà, ó sì ní tendency pé kíkiní yẹn kó tún máa fẹ̀ sí. Ìyẹn bẹ́ẹ̀. Èmi tó bá jẹ́ ẹni tẹ́ pé ó kúndùn ìbálòpọ̀ débi pé ó bẹ́ yìí ṣe, bá tọ̀hún ṣe, bẹ́ yìí ṣe, bá tọ̀hún ṣe, torí kíní yìí dàbí elastic ni. Bí elastic tó sì rí jẹ́ yìí sì rèé, tó bá ti di wípé ó ti ń di lemọ́lemọ́ pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn, ẹ mọ̀ pé oríṣiríṣi size náà sì ló wà. Èyí náà tún lè kó wàhálà sílẹ̀, dá wàhálà sílẹ̀. Ó lè mú kí ó fẹ̀ sí, ó lè mú kí gbogbo ẹ ṣe sí, kó danúlẹ̀, kó dẹnúlẹ̀. Torí ẹ̀ ló jẹ́ pé bí èèyàn bá ṣe lo rẹ̀ náà, ó wà lára bí èèyàn ó ṣe bá. Ìyẹn náà tún gbọ́ títọ̀ òjókòó. Ẹ wá mọ̀ nǹkan. Ǹjẹ́ lẹ mọ̀ wípé nípa títọ̀rọ̀ abẹ́ dídá, ìdí nìyí, ara ìdí nìyẹn táwọn olóyìnbo sọ wípé àti àwọn onímọ̀ ìjìnlẹ̀ àtàwọn dókítà sọ pé kò dáa láti máa dábẹ́ fáwọn ọmọbìnrin. Ẹ rò pé wọ́n mọ tí wọ́n ń sọ. Ẹlòmíì tẹ́ ẹ sọ wípé kò gbádùn ìbálòpọ̀, tẹ́ bá ní ó yá, ó máa sá lọ. Ó ní wípé wọ́n ti dábẹ́ fọ́pọ̀lọpọ̀, àti pé bó ṣe ń dábẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì yẹn, èyí mú kí lóòótọ́ ìran Yorùbá ní ẹ ó dáa kán dábẹ́ fún obìnrin kó má bàa máa ṣèṣekúṣe, òótọ́ ni. Ṣùgbọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí wọ́n ṣe dábẹ́ tó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ní wọ́n kán má bàa ṣekúṣe, ṣé wọn wá torí ẹ̀ tún ṣèṣekúṣe? Wọ́n á tún sì ń rí wọ́n ní tó bá wà nínú ọtí lọtí dé bá, èyí tí ó bá yàn lè mọ́kọ́ ó yàn lè bọ́kọ́, èyí tí ó hùwàkiwà yóò wù ú nínú àwọn obìnrin wọ̀nyí. Ìyẹn ò ṣiṣẹ́. Ṣé ibi tí technology tiẹ̀ ti dé ńsìn tí wọ́n ti máa oríṣi àwọn ọ̀nà tí wọ́n lè gbà máa ṣe. Ìyẹn fi hàn wá wípé ìyẹn kọ́ gangan ni ojúlówó ẹ̀kọ́ tó jinlẹ̀, tó yè kooro, tó yẹ kéèyàn ó bẹ̀rẹ̀ sí fún ọmọ ẹni láti kékeré. Ó wà lára tó máa ràn wọ́n lọ́wọ́. Now, ẹlòmíà ní abẹ́ dídá fóbìnrin ó máa ń kó bá wọn, kódà ó tún lè dá àwọn àléébù kan sí wọn lára tó jẹ́ wípé ó ti máa wà, ṣùgbọ́n tí ẹ pé àwa ò kí ń fura sí. Ó pọ̀ bẹ́ẹ̀. Àwọn dókítà wọn láìpẹ́, tó bá ti ṣe díẹ̀ láìpẹ́, a máa ṣe àwọn ìwádìí yẹn, a máa fi ọ̀rọ̀ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò láìpẹ́. Mo ṣèlérí fún yín ni àwọn dókítà kan ti wà nílẹ̀ tí màá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀. Wọ́n á ṣàlàyé gan lọ́rìn kíni wín báwo ni ewu ẹ̀, kí sì ni àwọn ewu tó wà nínú dídábẹ́ fọ́mọbìnrin, kí ni àwọn ewu tó wà lójú ẹsẹ̀ tán dábẹ́ fọ́mọbìnrin, kí sì àwọn ewu ọjọ́ iwájú. Èyí sì wà lára tó gbẹ̀mí àwọn èèyàn kan. A sì rírú ẹ̀ nínú ọdún yìí ní tí ìròyìn gbé tí wọ́n dábẹ́ fún tipátipá, tí wọ́n dábẹ́ fún tó sì jẹ́ wípé ó gbabẹ̀ gbẹ̀mí mì. Ó wà bẹ́ẹ̀ dáadáa, a dẹ̀ ń rí ìyẹn bẹ́ẹ̀. Ìyẹn èmi tó tún wà bẹ́ẹ̀ ni pé tó bá máa ń dábẹ́ ojú ara fóbìnrin, ó máa ń mú ojú ara obìnrin fún, ó máa ń mú ojú ara obìnrin fún. Ẹ sì gbàgbé lẹ̀, tẹ́ ẹ bá gbàgbé lẹ́ẹ̀kan, mo sọ wípé tó máa abẹ́ obìnrin tó bá ti ń fún ìgbà míì, ohun tó máa ń fa àìsàn á máa fà ń gbà míì, nítorí àwọn èròjà kan nínú ara tó jẹ́ ti tobìnrin tó lè máa mú kó abàjẹ́, a ní wàhálà. Èmi lè pé obìnrin míì á wà fún ìgbà pípẹ́ tí ò tiẹ̀ ní rò bóyá ó lábàálòpọ̀ tàbí kò ní ìbálòpọ̀. Gbogbo èyí náà wà lára ẹ̀. Èmi tí wọ́n tún wà bẹ́ẹ̀, wọ́n pe kíní kan ní estrogen. Ìyẹn gan ni mo fẹ́ sọ lẹ́ẹ̀kan. Tí ò bá sí ní ara obìnrin, kò ní jẹ́ kí àwọn àtọ̀ àti èyí dẹ̀ rèé, ó lè mú kí ara obìnrin túbọ̀ máa fẹ̀ sí. Pàápàá tí èèyàn bá ti ń wọ age of 40 àti lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ń bímọ, ìyẹn náà wà lára nǹkan tó ń jẹ́ kó fẹ̀ sí. Ìyẹn jẹ́ láàárín tó ń so kókó bẹ́ẹ̀ ni wípé kó ní kálukú tó jóbìnrin mọ bó ṣe yẹ kó lo rẹ̀, torí pé lábẹ́ bó ṣe wù kó rí pẹ̀lú gbogbo àlàyé tá a sọ yìí, mímọ ara ẹni lò, ìlò rẹ̀ ẹni sí, ó máa sọ bí téèyàn ó bá rẹ̀ o, ó máa sọ bí nǹkan ó sì ṣe rí, ó máa sọ bí èèyàn ó ṣe rí, ó máa sọ gbogbo ẹ̀ pátápátá. Ìyẹn ọbẹ̀ yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó. K'Olúwa ó ràn wá lọ́wọ́. Níkànnì yìí bá a ṣe máa ń mú wá rèé, ẹ subscribe sí Bembeyeke TV, Ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì. Ìyẹn lórí ètò tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ àtìfẹ́, ìyẹn lórí ètò Àgbàlá Ìfẹ́ tó ní nǹkan ṣe pẹ̀lú ìbálòpọ̀ àtìfẹ́ lórí ètò Àgbàlá Ìfẹ́ yóò mọ̀ ju wa ṣe ní gbogbo ìgbà. Ẹ subscribe sí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe wò yẹn, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì. Ẹ máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà, nígbà gbogbo, nítorí pé tẹ́ bá wò ní gbogbo ìgbà, ẹ máa rí àwọn nǹkan ọ̀tun tá a tún máa mú wá lóòrèkóòrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke ńlẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ lóní Bembeyeke ṣe rí láìpẹ́ lórí ètò Àgbàlá Ìfẹ́ yìí, á tún mú àwọn ọ̀tun wá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀. Kí ni àwọn nǹkan kankan tó yẹ ká mọ̀ nípa ohun tí wọ́n pè ní heavy petting? Ẹ̀hẹ́n, ẹ má bí ẹ bá mi pàdé, torí ẹ̀ ló ṣe ṣe pàtàkì kẹ́ subscribe ká lè fún yín notification bell nígbà tí ètò yìí tí yẹn míì bá tún ti drop, ìyẹn tó tún ti wà fún wa, yóò mọ̀ ju wa ṣe. Ẹ share fáwọn tọ́rọ̀ kàn, àwọn lọ́kọláya, ó ṣe pàtàkì fún wọn. Ẹ wá má gbàgbé, máa ń sọ lórí ètò yìí, ẹ̀yin tí yóò báyìí tí tó àsìkò pé ẹ ti ṣègbéyàwó, ẹ má ì tí ì dán tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ wò, torí ó máa ń léwu tiẹ̀ lọ́tọ̀. Ẹ ṣeun o. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.